Ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́ ibikíbi tẹ́ ẹ láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2, níbi tá a ti ń mú ìròyìn wá lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè yìí, lókè òkun, káàkiri àgbáyé. Òun la ti ń sojú ọmọ káàárọ̀ òjíire. Orúkọ oníròyìn ni Àyànfẹ́ Elédùmarè. Mo gbà ládùúrà pé ojú tẹ fún wò mí, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi, etí náà ò ní di láṣẹ Elédùmarè. Ìròyìn fún tòwúrọ̀ yìí òun náà la mú wá. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tá a fẹ́ mẹ́nubà nínú ìròyìn náà. Àwọn agbébọn kan ti ṣekú pa oníṣòwò POS ní ìpínlẹ̀ Ògùn. Ó kéré tán ènìyàn 41, ènìyàn 45 ní ọwọ́ ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti tẹ̀ báyìí. Abilékọ kan gún ọkọ rẹ̀ lọ́bẹ látàrí pé wọ́n ní ogun ìbálòpọ̀ láàrin ara wọn nípínlẹ̀ Benue. Lábala ìròyìn ìdárayá, gbajúgbajà olórin tàkasúfèé ní Dami Ogulu tí ọ̀pọ̀ mọ̀ sí Burna Boy, ó ra ọkọ̀ ńlá fún ìyá rẹ̀ láti fi ṣe ayẹyẹ ọjọ́ àwọn ìyá lágbàáyé. Lábala eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá tuntun tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ó ti fọkàn gbogbo àwọn agbábọ́ọ̀lù náà balẹ̀ wípé òun yóò wa ọkọ̀ wọn débùté ògo. Nínú ìròyìn títí ilẹ̀ òkèrè, ó kéré tán ènìyàn 34 ti pàdánù ẹ̀mí wọn nígbà tí 16 mìíràn tí wọ́n sì ti di ẹni àwátì báyìí látàrí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù èyí tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn náà lẹ́yẹ òsọ̀kà. Àwọn agbébọn kan ti ṣekú pa oníṣòwò POS ní ìpínlẹ̀ Ògùn. Oníṣòwò POS kan èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mutiu Salako tó ń gbé ní Òkè Láńtòrò ní Abẹ́òkúta, ìyún ní ìpínlẹ̀ Ògùn. Ó ní àwọn agbébọn kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti já okùn ẹ̀mí rẹ̀ lánàá òde yìí, tí ìròyìn náà tí ó sì kálẹ̀ káàkiri. Ẹni tó jẹ́ agbẹnusọ àti alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ṣe ní àlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ní wáyé ní ọjọ́ Àìkú tí ń ṣe Sunday, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Nígbà tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 13, ọjọ́ ajé Monday, oṣù karùn-ún ọdún yìí, ó ṣe ní àlàyé wípé àwọn agbébọn kan ni wọ́n gun ọ̀kadà tí wọ́n sì jẹ́ méjì lórí ọ̀kadà náà, lẹ́yìn tí wọ́n yọ ìbọn pélébé tí ń jẹ́ ìbọn pistol tí wọ́n sì yìn mọ́ arákùnrin oníṣòwò POS náà tí ó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ó ní gbogbo awuyewuye àti àhesọ ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ wípé àwọn ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ṣe ìkọlù náà, ó ní irọ́ funfun báláwú tó sì jìnnà sí òtítọ́ ni. Ó ní àwọn adigunjalè ni àwọn ẹni náà, pé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ náà, ó ní ó ní ṣe pẹ̀lú pé wọ́n fẹ́ gba owó lọ́wọ́ ẹni tó ń ṣe POS ọ̀hún, èyí tó mú kí wọ́n gba ẹ̀mí rẹ̀ nígbà tí wọn kò rí owó náà gbà. Ó ní àwọn ọ̀daràn náà ni wọ́n ti júbà ìhòòrò tí àwọn sì ti ń ṣe ìwádìí àwọn lábẹ́nú láti ṣe àwárí àwọn agbésùmọ̀mí aṣekúpani náà tí wọ́n dá ẹ̀mí arákùnrin Mutiu Salako náà ní ègbodò. Kò ṣàìsọ di mímọ̀ wípé àwọn ti gbé òkú ọ̀dọ́kùnrin náà lọ sí ilé ìgbókùpamọ́sí èyí tó wà ní ti ilé ìwòsàn gbogbogbò ní Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ó kéré tán ènìyàn 45 ní ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti tẹ̀ báyìí. Ẹni tó jẹ́ akọgun fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tó jẹ́ adarí wọn tó fi ìdí ìròyìn náà múlẹ̀ ní olúùlú iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn ètí ń bẹ ní olúùlú ìpínlẹ̀ Ondo, ìyún ní Àkúrẹ́, tí ó ṣe ní àlàyé níbẹ̀ lánàá òde yìí. Ó ní ikọ̀ àwọn tí ó jáde láti ṣe àwárí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń jínigbé, tí wọ́n ń jí owó, tí wọ́n sì ń da ìlú rú. Ó ní ọwọ́ àwọn ti tẹ̀ 45 nínú wọn báyìí, èyí tó já sí wípé wọ́n ti wà ní akóló àwọn. Kò ṣàìsọ di mímọ̀ wípé àwọn ti mú àwọn méje lọ sí ilé ẹjọ́ níbi tó ti ń ṣe wótòwótò. Ó ní bákan náà ni àwọn méje yìí wọ́n ń ṣe ìrànwọ́ fún àwọn lórí ìwádìí lórí àwọn ọ̀daràn tó kù.
Ẹni tó jẹ́ akọgun ọ̀hún, èyún Adétúnjì Adélẹ́yẹ, tó tẹ̀síwájú nínú àlàyé rẹ̀, ó ní nínú àwọn ọ̀daràn èyí tí ọwọ́ àwọn bá, ó ní àwọn bá nídìí transformer níbi tó ti fẹ́ jí wáyà transformer tó gbé iná náà wọlé, ìyún cable transformer. Lásìkò tó ń gé cable yìí lọ́wọ́, ó ní wọ́n ní àwọn àjọ oníṣẹ́ mọ̀nàmọ́ná ni wọ́n mú iná dé bá lẹ́nu, tí iná náà sì gbé tó jó abala kan lára rẹ̀ délẹ̀ gbọ̀n. Ó ní àkókò yìí, ó ní àwọn débẹ̀ tí àwọn sì bá níbi títí ń ríra tó ń pọ̀ kàkà ikú lọ́wọ́. Ó ní làwọn fi gbé e dìgbàgbà lọ sí ilé ìwòsàn tí àwọn sì ná àkàìmọye owó lé lórí tí ó fi gbádùn. Ó ní lẹ́yìn tí àwọn mọ̀ tán, ó ní ó jẹ́wọ́ àwọn mẹ́sàn-án mìíràn tí wọ́n jọ wà nínú iṣẹ́ burúkú ọ̀hún tí àwọn sì ti lọ gbé wọn. Kò ṣàìsọ di mímọ̀ pé ẹni tó jẹ́ bàbá ìsàlẹ̀ wọn, òun ló ti júbà ìhòòrò tó ti fi ẹsẹ̀ fẹ́ lásìkò yìí tí àwọn sì ń wà lọ́wọ́, pẹ̀lú bó ṣe ní ìwádìí àwọn ó ń tẹ̀síwájú láti ṣe àwárí àwọn tó kù. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé arákùnrin kan tó wà lára àwọn ènìyàn tí wọ́n jí gbé tí wọ́n mú ọ̀hún, ó ní orúkọ rẹ̀ ń jẹ́ Jubril, lẹ́ni tó ṣe wípé ó máa ń jí ènìyàn gbé tí wọ́n sì gba béèlì rẹ̀ níbi oṣù tó kọjá báyìí. Ó ní lẹ́yìn ọjọ́ mélòó kan tí wọ́n gba béèlì rẹ̀, òun ni ó tún tẹ̀síwájú nínú ìwà ọ̀daràn rẹ̀ tó tún ti ń jí ènìyàn gbé káàkiri ìpínlẹ̀ Ondo. Ìtàn ni ọwọ́ ti bá báyìí tí àwọn yóò sì takọ́sọ àwọn 45 sí ilé ẹjọ́ láti lọ gba ìdájọ́ wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Abilékọ kan gún ọkọ rẹ̀ lọ́bẹ pa látàrí ìbálòpọ̀ èyí tó dogun dọdẹ ní ìpínlẹ̀ Benue. Nípínlẹ̀ Benue ní arábìnrin tó jẹ́ ẹni ọdún 29 tí orúkọ rẹ̀ ń jẹ́ Tokwase Ìpìlẹ̀ ní ìpínlẹ̀ ní abúlé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Achuza ní ìjọba ìbílẹ̀ Makurdi tí ń ṣe ìpínlẹ̀ Benue. Ó ní wọ́n ní ó ti gún ọkọ rẹ̀ tí orúkọ tiẹ̀ ń jẹ́ Iga Ìpìlẹ̀ ní ọ̀bẹ pa báyìí látàrí pé wọ́n ní ọkọ ọ̀hún òní ó béèrè fún ìbálòpọ̀ gẹ́gẹ́ bí tọkọtaya èyí tí wọ́n ṣe ìgbéyàwó wọn níbi oṣù 2 sẹ́yìn báyìí, tó ní ó sì béèrè fún ìbálòpọ̀ èyí tí wọ́n ní arábìnrin Tokwase yìí ó ní òun kò ráàyè, òun kò sì ṣetán láti fún ní ìbálòpọ̀ ọ̀hún. Èyí ló fà á tí èdè àìyedè fi bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Èdè àìyedè yìí ó ní wọ́n ní ó ti arábìnrin náà ní ọ̀pọ̀npọ̀n tí ó sì fi gún ọkọ rẹ̀ ní ọ̀bẹ lọ́rùn yamayama láìka ìmọye ojú ọgbẹ́ tí ọkọ náà gbé sọ́rùn tó kó tó di pé ó gba ọ̀nà ọ̀run lọ. Àwọn olùgbé ilé wọn papọ̀ ó ní wọ́n ní àwọn gbọ́ ariwo ọ̀rákùnrin náà dìgbàdìgbà tí wọ́n sì ní àwọn sáré tọ̀ ọ́ lọ láti gbé lọ sí ilé ìwòsàn tó wà nítòsí wọn, ṣùgbọ́n wọ́n ní káwọn tó gbé débẹ̀, ó ní aṣọ kò bá ọmọ yẹn mọ́, ọmọ yẹn rìn òwò ọjà, bẹ́ẹ̀ ni ó sì ti gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọra látàrí ọ̀bẹ tí ìyàwó rẹ̀ gún ní ìgúnkúngùn tó sì sùn gbalaja sínú agbára ẹ̀jẹ̀. Nínú àlàyé tí wọ́n tẹ̀síwájú ní ṣíṣe, wọ́n ní ọ̀daràn abilékọ ọ̀hún tí ó ń jẹ́ Tokwase òní ó ti júbà ìhòòrò tí àwọn ọlọ́pàá tí wọ́n sì ti ń wá báyìí láti ṣe àwárí rẹ̀ níbi tí ó léwu kí ó fi ara pamọ́ sí. Lábala ìròyìn ti ìdárayá, gbajúgbajà olórin tàkasúfèé Damini Ogulu tí ọ̀pọ̀ mọ̀ sí Burna Boy òní ó ṣe bẹ́ẹ̀ tí ó mú inú ìyá rẹ̀ dùn látàrí pé ó ra ọkọ̀ ńlá Mercedes ńlá kan fún ìyá rẹ̀ ní ọjọ́ Àìkú tí ń ṣe Sunday. Ó ní òun rà á fún màmá òun láti fi ṣe ayẹyẹ àyájọ́ àwọn ìyá lágbàáyé, èyí Mother's Day, èyí tó wáyé ní ọjọ́ tí a ṣe ní àlàyé tí ṣe ọjọ́ Àìkú yìí. Ó ní ó mọ rírì ìyá òun àti ipa pàtàkì tí ìyá náà kó nínú ìgbésí ayé òun. Èyí ló fà á tí òun fi ṣe bẹ́ẹ̀ láti fi ṣe ayẹyẹ àyájọ́ àwọn ìyá lágbàáyé. Lábala ti eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá tuntun tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí ó ti fi ọkàn gbogbo àwọn agbábọ́ọ̀lù náà balẹ̀ báyìí láìpẹ́ yìí tí wọ́n yan akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles tí orúkọ rẹ̀ ń jẹ́ Finidi George. Òní ó ṣe ní àlàyé lọ́nà òde yìí ní Àbújá nígbà tó ń bá àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ìtàkùrọ̀sọ àti àwọn mìíràn tó yàn gẹ́gẹ́ bí olùrànwọ́ Fún un níbi ètò dídarí ikọ̀ Super Eagles náà, èyí tó ṣe ní àlàyé wípé kì í ṣe túláàsì ká gbára wa lójú àbí ká sọ̀rọ̀ òdì síra wa kó tó di pé a ṣe ohun tó tọ́. Ó ní òun mọ àwọn akẹgbẹ́ òun tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù tí òun fẹ́ máa kọ́ bí wọ́n ṣe máa gbá, bí wọ́n ṣe máa ta, bí wọ́n sì ṣe máa rí ọwọ́ yọ nínú gbogbo ìdíje tí bá ń wáyé káàkiri. Ó ní gbogbo wọn ni àwọn jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣiṣẹ́ papọ̀, tí òun sì mọ̀ dájúdájú wípé ìdíje bọ́ọ̀lù títí ife ẹ̀yẹ àgbáyé èyí tí yóò wáyé ní ọdún 2026, ó ní ó dùn lójú gbangba-gbangba wípé ikọ̀ Super Eagles ó ní yóò gba ife ẹ̀yẹ náà pẹ̀lú bí wọ́n ṣe máa kojú ikọ̀ South Africa àti orílẹ̀-èdè Benin Republic. Ó ní òun ti mọ̀ àmọ̀dájú báyìí pẹ̀lú àjọṣepọ̀ tó dán mọ́rán tí ń bẹ láàrin òun àti àwọn agbábọ́ọ̀lù akẹgbẹ́ òun tí òun yóò máa darí lórí pápá. Kò ṣàìsá láì àlàyé pé kí iṣẹ́ náà lè rọrùn ló jẹ́ kó yan àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan fún àwọn ààyè kọ̀ọ̀kan tí wọ́n yóò máa kọ́ àwọn agbábọ́ọ̀lù náà ní oríṣiríṣi ààyè tí wọ́n ó ti máa wúlò fúnra wọn tí wọ́n fi gbégbá òrókè nínú ìdíje èyí tó ń bọ̀ lọ́wọ́ báyìí. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti òwúrọ̀ òní títí di ọ̀sán tàtún máa mú ìròyìn míì wá fún wa. Orúkọ tèmi kò yí padà, Àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Ṣáájú ká tó lọ, ẹ gbọ́ àwọn kókó tí a mẹ́nubà nínú ìròyìn náà. Àwọn agbébọn kan ṣe ikú pa oníṣòwò POS kan ní ìpínlẹ̀ Ògùn. Ó kéré tán ènìyàn 45 ní ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti tẹ̀ báyìí tí wọ́n sì ti wà ní àhámọ́ wọn. Abilékọ kan ní ó gún ọkọ rẹ̀ lọ́bẹ pa látàrí ìbálòpọ̀ èyí tó dógùn ní ìpínlẹ̀ Benue. Ànílábala ìròyìn ti ìdárayá, gbajúgbajà olórin tàkasúfè Burna Boy ni ó ra ọkọ̀ bọ̀gìnì fún ìyá rẹ̀ láti fi ṣe ayẹyẹ ìyá lágbàáyé. Akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ti Super Eagles tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ó ti fi ọkàn àwọn agbábọ́ọ̀lù náà balẹ̀ wípé dídùn lọ́sàn yóò so bí òun ṣe darapọ̀ mọ́ wọn báyìí. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa pé ẹ kú ìfẹ́, ẹ sì kú àdúrótì lórí bí ẹ ṣe ń subscribe sórí ìkànnì yìí. Ẹ túbọ̀ mọ bá mi gbọ́n ọwọ́ rẹ̀ sínú àwo sí i pẹ̀lú bó ṣe já sí pé ìfẹ́ tẹ́ ẹ ní sí mi lèmi náà fi ń dán tí wọ́n fi ń yọ̀. Ẹ gbé mi, ẹ fi tìyín kún tèmi, kẹ́ ẹ fi tèmi ran tìyín náà lọ́wọ́. Lágbára Elédùmarè, àṣẹ ìtàlápọ̀ ń sepò báyìí òní gbogbo wa ó ṣe. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ lẹ́ẹ̀kan sí i, òní àsàn wá sówó àtàìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ títí di àkókò tí tún máa padà mú ìròyìn míì wá fún wa. Mo lórúkọ mi ò yí padà, Àyànfẹ́ Elédùmarè yín náà ni. Ó dàbọ̀.